Tẹ́ ẹ jí kó Ọlọ́run làálàá sí ẹ̀mọ́ yín lọ́wọ́.
Wọ́n wá padà wá kó sínú inú kíní òru àwọn kíní
Ọsibítù ìjọba kò lálàáfíà, kò wúlò.
Ọsibítù.
Ọsibítù ìjọba kíní kan pé wọ́n ti máa pè wọ́n UTC àbí kí wọ́n pè wọ́n.
Tí orí ọjẹ́.
Nítorí kọ́ jẹ́ èyí tẹ́ ọ̀nà òkè ó ṣeun.
Gbogbo Ibi wọ́n dé yìí, ẹni ó wà lé rẹ̀, ẹni ó wà lọ́sibítù ni ọlọ́mọ́sà tún yín lẹ̀ pẹ̀lú àlàáfíà.
Kò wúlò. Ọlọ́mọ ṣàánú yín o.
Ọlọ́mọ gbà wà náà dé.
Ọsibítù private wọn á rérò.
Owó sì ni. Ọ̀kan tó owó ni.
Àfẹ́ wàsám ẹnìkan ní ná 71,000 lọ́sẹ̀ẹ̀sẹ̀ yìí. Abdulhafiz Garuba tá akéde ẹ̀ kéde ẹ̀ ní ìgbẹ́ ṣàánú ẹ̀.
Àlọ́fẹ́ súnyàn.
Àwa rẹ̀ nìkan kan tí ó ṣàánú ọmọkùnrin 25 million. Àmọ́ báyìí pé ìtúwọ́ ṣe kárí mi ni wọ́n máa gbọ́ pé gọ́fúnà kínní wọ́n náà fún 10 million. Àsìnẹ́tọ̀ kínní èyí tí gbogbo àyè ó rí wọn nù o. Eléyìí àánú ni.
Tá a bá sì ń dákọ̀ gómìnà, tá à ń dákọ̀ sínétọ̀, ààyò ẹnìkan kan lẹ̀ o.
Ààyò anybody lẹ̀.
Kọ́dà wọ́n tó o bá ti ṣe é rí àti wọ́n tó ń ṣe é lọ́wọ́.
Ìwọ tó tún múra pé wọn náà fẹ́ débẹ̀ bọ́lọ̀ bá lọ ó rí débẹ̀, à ń bá ọ sọ̀rọ̀.
Torí má sí ọ̀rọ̀ gbọ́, gbogbo ẹni ọba wà níbi àtẹni ó ti lọ iná lẹ́ bá jẹ́ débi ẹ̀ bá dé jẹ́ ní.
Àtẹ̀yìn tẹ̀ ń tẹ̀lé wọn, gbogbo yín bákan náà jọ ní.
Àwa tá a tó wá jẹ́ tálíkà náà, àwa náà ní tiwa sórí kọ́rọ̀ bálánsì.
Yes.
Ẹ máa sọ̀rọ̀ lọ.
Afẹ́ ìwà Islam. Ó ní wọ́n máa wá yín kí ni kò sẹ́ni tí ò ní tọ́ mi wò. Wasa aj'alu waladaka yatiman. Ha, èmi kú ń bọ̀ wá sọ àwọn ọmọ rẹ̀ dọ́mọ òrukàn. Afẹ́ ìwà Islam. Nígbà táwọn wíbẹ̀ ní sẹ́ èmi ò dọ́mọ òrukàn nísìnyí, kò sí ìyá kò sí bàbá. Afẹ́ ìwà Islam.
Ìyá àti bàbá tọ́pọ́sẹ́ kọ́ tó sẹ́.
Afẹ́ ìwà Islam. Afẹ́ ìwà Islam.
Gbọ́.
Ẹ̀yin náà ń bọ̀ wá dọ́mọ òrukàn.
Àtọ̀ ọlọ́wọ́ sànù pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Àmọ́ yóò pẹ́.
Àbútọ́ àmì rẹ̀. Àwọn tẹ̀mí Ẹ máa gbọ́.
Àwọn Aláàjì ọ̀ lọ. Àwọn Aláàjà náà lọ.
Ẹ ṣe sùúrù.
Ìrún náà ilé tí kú ni.
Ẹ má sọ etí bá.
Àfáàwẹ̀ wà Islam.
Etí bá Àní etí bá ń dùn yẹn má fi kẹ́ nìkan.
Ẹ̀ ń bọ̀ wá dọ́mọ òrukàn.
Etí bá ń dùn yẹn má fi kẹ́ nìkan.
Èmi ti dọ́mọ òrukàn Àwọn Aláàjì ọ̀ lọ.
Ẹ ṣe sùúrù sẹ́. Ẹ bẹ́ẹ̀ iná lẹ́sẹ̀ wá sí.
Àwọn Aláàjà ọ̀ lọ.
Nítorí kèéyà.
Ẹ kè ìyá àwọn wọn lọ. Bí yóò ti jẹ́ nù.
Wọn rántí ìyá tí mo dákọ̀ ìyá lókè. Ọlọ́wọ́ kẹ́ ìyá lókè.
Wàsà aj'alu waladaka yatiman.
Ẹ dúró ná, ọlọ́wọ́ kẹ́ bàbá náà.
Àmín.
Ẹ̀yin àtàwọn náà ọlọ́wọ́ jagun lẹ́bi. Èmi náà láwọn tí ń ṣàdúrà fún. Kì í tọrọ fàlàyé àgbà. Òun wà sí àgbáyé. Àti ìyá àti bàbá tó bí àwọn tèmi náà. Àwọn tó bí wọn, àwọn tó bí wọn lọ́ba akẹ́ wọn. Àwọn tó wá kù yìí, ọlọ́jà rí wọn pẹ́.
Àwa náà la gbẹ̀yìn wọn.
Ìyá ẹlẹ́rọ àti màálìmù ìmáàmù gúndíyẹ.
Ẹ̀yin ọmọ òun nìyẹn.
Ọlọ́ba àṣà.
Ọlọ́wọ́ ṣàánú wọn, ọlọ́wọ́ ṣàánú wọn. Wàsà aj'alu waladaka yatiman. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ dipò mú, tẹ́ ẹ di àyè kọ̀ọ̀kan mú, tó yẹ pé bẹ́ẹ̀ bá sáyìn àárín nǹkan gbà, bẹ́ẹ̀ bá sáyìn nǹkan ọ̀wọ̀lú, bẹ́ẹ̀ bá sáyìn ìjẹ̀kùn ọ̀wọ̀lú.
Máa sáyìn ẹ̀.
Máa sá ẹ máa sáyìn, ẹ tún gba bíráìbù dáadáa kẹ́ ẹ máa sáyìn, ẹ rojọ́ nù sàárè, eré yóò sì dàrú.
Ọ̀kan nù ìjọba lásìkò ànábì, ìkòkòrò ọ̀sàlẹ̀ká àdékò musẹ̀.
Abẹ́ gbàgbé ikú ni.
Ìkòkòrò ọ̀bájọ́ sùn.
Ìkòkòrò náà yọ pa.
Kèékan kú. Ìkòkòrò bá dàbò.
Kèékan kú o.
Wọ́n yọ eyín àkọ́kọ́, wọ́n yẹn wọ́n rántí pé kí ló dé, wọ́n wá lálàá pé tí wọ́n fi yọ gbogbo eyín rẹ̀ tán, àlèkáwà ní tó ọba tálíkà sí lọ́mùsẹ̀.
La ilaha illallah.
Ọ̀kẹ́ tí yóò ti ṣẹlẹ̀ ní mẹ́nu tíra, ìkòkòrò lásán, ìkòkòrò mú ẹ̀yìn náà.
Èyí tó ti wáyé owó wa níbẹ̀ lọ́wọ́ yín tẹ̀ fi ṣe ara ní di.
Nígbà tẹ́yìn náà bá fẹ́ Tẹ́ ẹ bá fẹ́ yọ gbogbo eyín tán.
Ìkòkòrò mú yín. Ẹ yọ eyín ìsàlẹ̀ tán pátá.
Ẹ rántí pé rẹ̀ sì ọdẹ.
Ìrẹsì ń lọ bí tí ń lọ ni ẹ sì dákẹ́.
Sẹ́wọ̀n ẹ máa gbọ́ sẹ́yìn pé bí mìíràn bá mú mi yóò wá ní àbí ìrẹsì tó ń mọ́ yìí ni. Ẹja dé lọ́ba dé ìrẹsì, eyín rẹ̀ kan ọ̀sán.
Ẹ̀wà níbi tí ń rí ẹ sì dákẹ́.
Ẹ má dákẹ́ o.
Òróró níbi tí ń rí ẹ sì dákẹ́.
Ẹ má dákẹ́ o.
Kátó wá pé epo ₦1,000 per litre. Àbá ìjọba Nàìjíríà. Ìjọba Nàìjíríà ṣé wàá lálà sí àwọn ọmọ Nàìjíríà ni? Níbo ni ẹ wá fẹ́ káàrin ìṣẹ̀dé?
Àwọn makalíkì yànnà lámbó àwọn lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ wọn tún wá lọ dáko. Ní wọ́n ń kọjá lọ nísìnyí wọ́n ń tọ́ àfa adáko ní òjò ìrọ̀sí ń tọ́ ọlọ́wọ́ jọ ọ̀rọ̀.
Ọlọ́mọṣàjójú ọ̀rọ̀ sí.
Àwọn àṣìṣì ń ta àmọ́ àwọn náà ń tọ́ bá náà bá aráyà wọn fẹ́ dáko. Kálukú ẹnìkan ọ̀gbọ́kọ̀ wá.
Ọgbọ́kọ̀ wá.
Ọkọ̀ ẹlòmíì ti di ó ti di oṣù 2 létí òlù.
Ó ní wọ́sà òjẹ́tùkà àrìmọ́là, wọ́n sọ àwọn ìyàwó yín, wọ́n sọ wọn dòpó.
Àwọn tí wọ́n gbowó ọbẹ̀.
Àwọn tí wọ́n bẹ̀ dà, àwọn Alájì ti kú.
Owó ọbẹ̀ 10,000.
Alájì ti kú. Yọ akẹ́yìn bẹ̀. Wà máa luka mawurusan bayna warazatika. Kọ́tà gbogbo nítorí kójọ nísìnyí wọ́n máa pín in. Wọ́n jogún ẹ̀tàn yányán nísìnyí. Gbogbo wàhálà tí wọ́n yé tó pé ìwọ ló rojọ́ ń jọ àlìkìyàmọ̀ làwọn ti pín.
Tó fi tó dànù.
Kọ́dí afunaitu minal kuruni almadiya.
Àwọn tó wà powerful.
Irú wá sí ìlọ dáa.
Wọ́n wà powerful.
Man huwa ashaddu minhum quwwa.
Ẹ wọ́n tún jọ ẹ̀yin lọ ní dẹ́njẹ́.
Wọ́n ní wà àkẹsàrò jámọ́ àná.
Ó ní mo kílí àwọn.
Wà àkẹsàrò ọlọ́run ta ló mọ̀rọ̀ sọ tó bí ẹ bá sọ lọ́wọ́ wà àkẹsàrò jámọ́.
Ó ní mọ́ni huwa aktharu quwwatan minka. Alágbára tòní àwọn tó lágbára jù ọ̀rọ̀ yìí.
Sẹ́ni ìbára tẹ ká o àyà kúrò lọ́lọ́ yá lò ọwọ́n kan bẹ̀ ni.
Afẹ́ wa Islam tá à ń bá ń ṣe program yìí lẹ́yìn tá a bá máa sọ ọ̀rọ̀ yìí. Àti thumma ja'alnakum khala'ifa fil ardi min ba'dihim linansura kayfa ta'maluna.
أعوذ بالله من الشيطان
Ibi ewé tó wà ọwọ́ ọ̀sàlẹ̀ ló ti kàn. Tó bá máa wo Kùránì dáadáa. Suratu Yunusa máa lọ sí i. Àyà tó parí ewé kan ni.
Thumma ja'alnakum khala'ifa fil ardi min ba'dihim.
ثم جعلناكم خلائف في
Ọ̀rọ̀ Ọlọ́run leléyìí o.
Anybody ló lè bá wí.
Ọ̀rọ̀ Ọlọ́run ọ̀rọ̀ àtẹni tí ń wí.
Anybody.
Ọ̀rọ̀ Ọlọ́run leléyìí o.
لننظر كيف تعملون.
Abẹ́wà Islam kẹ́ ẹ tó dérí bí ẹ wá ní ẹ bá wa sàlẹ̀ ká wà ní ẹ ló ń jẹ ẹ máa dẹ̀ ẹni ẹ báyìí lẹ́sàn fáwọn òṣìṣẹ́ ẹni wọ́n máa gba iye báyìí àti iye wọ́n gbà àwọn òṣìṣẹ́ gan à ń sọ fún yín kí ló ṣe tẹ̀ yarí.
ثم
Ebi ń bọ̀ ebi ìpayín.
Torí wọ́n ti sọ tẹ́lẹ̀.
Ebi ìpayín tẹ́lẹ̀ bá payọ́ yẹ kẹ́ ẹ mọ ibi tẹ́ ẹ bá gbà ẹ̀yin tẹ́lẹ̀ yín pé tẹ̀ ń bẹ nínú òṣìṣẹ́ wọ̀nyí.
Torí àwọn tí wọ́n rí náà tí wọ́n nǹkan sì yé wọn, wọ́n ní kò yẹ kó ṣe pàtó rẹ̀ máa tó fún promotion kọ̀ǹpútà ló yẹ kó yẹjú gbogbo ẹ̀.
Ẹ̀yin lẹ gbé ẹgbẹ́ ọkọ̀ yín kalẹ̀ nísìnyí ẹ wá wọ ọmọ rúwa.
Àwọ̀ o.
Ẹ wò ṣiṣẹ́.
Ọlọ́kadà lè wá nù láyé.
Ẹ wá dákẹ́, ẹ wá dákẹ́ bẹ̀ mú. Ẹ̀yin tẹ́ ń jẹ́ Labour Congress àbí kí ni ṣé bẹ́ẹ̀ ti máa wò wá ní? Ẹ̀yin náà lẹ́ gbìjà aráàlú ṣé bẹ́ẹ̀ ẹ máa wòran wáyìí díẹ̀ díẹ̀ epo yìí ń lọ wá ń tún lọ 1,000 something.
Wọ́n wà ní ẹmọ lọ fíìlì kìíní kankan kó tó wá tó lọ́rùn inú òrùn.
Ẹ a máa lọ fíìlì nonsense kan wájú ẹnìkan ẹni tí ò tó dé díẹ̀ gbọ́n olúwa rẹ̀ wọ́n máa ṣe yẹ sàmú.
kó tó wá lọ tó lọ́rùn yìí nínú òrùn. Wọ́n débi ọ̀kan jò ní wọ́n ní wọ́n tó wá wọ́n ṣe mítìn lọ ní yé ẹrú ọkọ̀ tí mo fi wọkọ̀ wáyìí.
Àtẹ̀tún ja'alnakum khala'ifa fil ardi min ba'di linanzura kayfa ta'maluna.
ثم جعلناكم خلائف في الأرض
Àfihàn lọ́lẹ̀ sérílẹ̀ ni àfihàn lọ́lẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
لننظر
Kayfa ta'malu. Afẹ́ wo ntẹ́nì kọ̀ọ̀kan yóò ṣe, afẹ́ wo ntẹ́ ṣe ni.
Balógun tòní.
Ntẹ́ ṣe lọ́lọ́ fẹ́ wò.
Ntẹ́ fẹ́ ṣe lọ́wọ́ fẹ́ wò.
Ọba àlọ́rin tòní.
Ẹ bá àdúgbò jẹ́ ní abẹ́ tún ṣe Ọlọ́run fẹ́ wò. Ọlọ́dà wa ọba ìlú Ìlọrin ọba dáadáa.
Ìtẹ́ fẹ́ ṣe lọ́fẹ́ wò.
Eléti gbárò òye ọba. Ntẹ́ fẹ́ ṣe lọ́lọ́run fẹ́ wò.
Èyí tó jẹ́ adákọ̀ wọn ni pé bàbá yìí fẹ́ gbọ́ wá sí.
Ó ń bò tí bá fa mi.
Àwọn pé ẹwú ìka gbọ́ ni.
Ẹwí ká gbọ́ lọ́ba lọ́rin wí ẹwí ká gbọ́.
Kì í ṣe pé kìíní torí ìwọ bá bòmí tó bá ń gbọ́ pé náà wọ́n dákọ̀ bá wọn ọba wa fẹ́ gbọ́ wá sí.
Àyẹ̀ kìí ṣe irú ọba tí yín.
Wọ́n á sì fẹ́ ká ṣe é.
Àtẹ̀jáde náà.
Ìtí bàbá yìí ọ̀fẹ́, ìtí bàbá yìí ọ̀fẹ́ ni pé ẹ má sọ̀kọ́ kúsọ̀.
جعلناكم خلائف في الأرض
من بعدهم. Àrólé tí mo fi ń ṣe lórílẹ̀ mọ́gàjì tòní ìbò ń tànà bá ṣe dé. Ǹjẹ́ o gbé láti bẹ̀ ṣé ń títà náà ń ṣe ń lò ń ṣe balógun tòní ìbòlẹ̀ bá ṣe dé. Aláǹgbá tòní ìbòlẹ̀ bá ṣe.
Àfáà tàná.
Àfáà tàná wọ́n ṣe gbogbo ẹ̀ dáadáa.
Ẹ̀rí bẹ́ẹ̀ ti ṣe òní pé wọ́n dàtàn rú.
Ó rí pé wọ́n ń dàtàn rú ni. Ṣé báwọn àfáà tàná nù?
Ìwọ́n ń gbé àǹgà fáńgò.
Ìwọ́n ń gbé wọn gò fáńgà.
Pé àwa la wà ń bẹ̀.
Àwa là ń sọ.
A sì mọ bí ọ wà.
A máa bí ọ wà.
Ó ní tó ń gbà.
Ó ní tó ń gbà.
Àwa ń dọ́gbọ́n wí díẹ̀ díẹ̀.
Àwa ń Àwọn èèyàn ti mọ̀, wọ́n dákẹ́ ni.
Àwọn èèyàn ti mọ̀. Wọ́n ti mọ̀.
Ẹlòmíì ọ̀sọ̀ yálà yọ ọ̀rọ̀ ńjọ́ tẹ́ ẹ bá kú.
Eré rẹ̀ lómi ò fi ní kó lẹ̀ yìí.
Ẹ máa wòran.
ثم
جعلناكم خلائف في الأرض من بعدهم.
La ilaha illallah.
Àṣẹ sura
كيف تعملون.
لننظر كيف تعملون.
Wọ́n ṣe nìka, wọ́n ṣe nìka, wọ́n ṣe ìyàwó gẹ́gẹ́ ìyàwó nínú àwọn báyìí, ọkọ wa báyìí, kéjú oṣù 2 lọ, wọ́n ti ṣe ìpèlera wọn.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run fẹ́ wo tí wọ́n kọ́ ṣe, ó sì fẹ́ wo tí wọ́n ìyàwó náà ó ṣe.
Bẹ́ẹ̀ni. Àfẹ́ àṣà wọ́n ṣe ìyàwó mi wọ́n há laptop. Laptop iPhone laptop wọ́n há ń bẹ̀.
Èyí tí a máa gbé.
Wọ́n há gáàsì tá a fi dáná wọ́n há ń bẹ̀. Wọ́n há handset iPhone 15 wọ́n há fún kálukú.
A jẹ́ pé wọ́n há nǹkan débi pé wọ́n fẹ́ lè ha ọmọ ọ̀dọ̀.
Àbá wọ́n tún há dọ́là.
Wọ́n há nǹkan.
Àmọ́ lóde òní Ìlú tí ọ̀dà ni wọ́n nara wọn àtọkọ àtìyàwó, wọ́n fọ́yà ìyàwó létí kò gbọ́rọ̀ mọ́.
La ilaha.
Ọlọ́run sì fẹ́ wo tẹ́sí.
ثم جعلناكم خلائف في الأرض من بعدهم
Ọlọ́run níbi kọ̀ǹpútà tẹ́ dákọ̀ ni àti gbogbo àwọn tí wọ́n ń kóra wọn jọ lè kálukú wá di olè, ẹ máa bọ̀ wá, ẹ wá gba 20,000 20,000, wọ́n sì fẹ́ mú kálukú ni.
لننظر كيف تعملون.
La ilaha.
Ẹ̀yin tẹ́ gbé Nàìjíríà dání, ẹ máa sọ pé gbà náà àwọn ọmọ yahoo ní yahoo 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 kí gbé yahoo tí yóò ju tiwọn lọ ni.
Ẹ̀yin náà kẹsàn wọ́n di yahoo.
Ẹ̀yin kẹ́ ẹ sọ wọ́n di yahoo ni. Iṣẹ́ dàtẹ́ gbé kalẹ̀, ilé iṣẹ́ dàtẹ́ kọ́ kalẹ̀.
Ìwọ ọmọ yahoo, àpò ṣe é dá o, àpò ṣe é dá o.
Ẹ̀yin wọ́n wá ìwọ ọmọ yahoo kẹ́ wá pé gbàdá àwọn àfáà sọ̀pọ̀tì wa, àwọn sọ̀pọ̀tì yahoo kankan o, à ń fi yín bá wọn sọ̀rọ̀ ní pé wọ́n èé ṣe tí wọ́n ń lé yín kí.
Àpò ṣe é dá o.
Ọmọ ìyá kan náà, àwọn tó gbéjọba dání tí wọn ò rí ṣe yahoo number one, ẹ̀yin tẹ́ ń gba owó olówó tẹ́ ń wọ́n jẹ bàbá yín lówó, yahoo number two.
Tètè tètè yahoo number two. Gbogbo yín
ثم
àpò
Àwọn àfáà tí wọ́n ń bá yín hàn kiri kan lórí ọ̀nà yahoo pé kẹ́ ìfúnlọ́wọ́ gbàlú ìbò, yahoo number three.
جعلناكم
Àti gbogbo ẹni tí ń bá ń pè ẹ máa sọ ń bẹ́ẹ̀ máa lọ bá tí wọ́n jẹ́.
Ẹ fà.
Bẹ́ẹ̀ bá rí òyìnbó míì, ó wá lọ kúnlẹ̀ sábẹ́ mọ́tò ńláńlá.
Bẹ́ẹ̀ni,
Ìṣe báyìí mọ́tò sí báyìí ló kó rẹ̀ sẹ́ni mọ́tò ni. Wọ́n wá ní kí ló fa eléyìí, ẹ̀gbọ́n tí wọ́n ní àwọn ní ẹ̀sìn sọ, wọ́n ní wọ́n ti kó owó rẹ̀.
bẹ́ẹ̀ni,
La ilaha.
Àwọn ò sì ní mọ́nì, kò sí tó lè ṣe tayọ pé ọmọ gbọ́dọ̀ Ọlọ́run lọ.
ọ̀pá rẹ̀ ni, bẹ́ẹ̀ni, ọ̀pá rẹ̀, ọkọ̀ mi ti suicide.
La ilaha illallah.
Ẹ̀hẹ́n, wọ́n parẹ́.
Ha, adúrú owó mi.
À ń gbọ́ níròyìn, à ń gbọ́ níròyìn náà nísìnyí, wọn ní lẹ́kọ̀ọ́ ní kinní kan ní kinní kan, wọ́n ń fokùn so. Ẹ̀yin tí lóòótọ́ wọn ò ṣe é dáa, má ba a dé débi pé ọlọ́ pokùn so, tòró tún jẹ̀bi Ọlọ́run. Àmọ́ ẹ lọ wádìí àwọn àwo lọ sọ wọ́n di pàǹpọ̀, àwọn àwo lọ sọ wọ́n di pé wọ́n pokùn so.
Para rẹ̀. La ilaha.
Ẹ̀yin náà kọ́ ni.
Kai.
Nígbà tẹ́yìn ẹ̀ ń lọkọ̀ 1 billion. Kí ni?
Àti ilẹ̀ tí ń salẹ̀ kí ọmọ wa bá a láàárọ̀ ọjọ́ kejì láago 7 ó ti pokùnso. Wọ́n ní kò bá yẹn ja, kò jẹ gbèsè, ẹ máa rú tó ṣe.
Ẹ wá ní pílẹ̀nì bíi márùn-ún. Iṣẹ́ kí lẹ̀ ń ṣe? Èló lẹ̀ ń gbà?
Ẹ pléènì yìí náà wọ́n tún jágbà wọn.
Iná àwọn tó ń jágbà mọ́ yín lọ́wọ́
Ẹ wo àbùkù fún Nàìjíríà, wọ́n ń já pléènì wa gbà.
La ilaha.
à ń sọ pé kí ni?
Wọ́n ń já pléènì wa gbà bí ọ̀kadà.
Àwọn aráàlú àtẹ̀yìn ìjọba, Ọlọ́run ó dá ẹjọ́ fún wa.
Bí bábá gbóná, ẹ máa rọ́ mi lé lérí, ẹ máa bomi wọn.
Ẹ máa bomi wọn. Ẹ bá gbé rẹ̀ ṣe òsì fún wa, ẹ má gbé fún wa. Àmọ́ àníṣe ebi ń pa ìlú, ara ń ní ìlú.
Èyí ti ṣe.
Àlọ́ dérí mọ́nú èsì.
Ṣé àwa nìkan lè léde ni?
Èyí tó pupa nú yín, èyí tó dúdú nú yín.
Àwa nìkan kí léde. Àwọn tọ̀dọ̀ wa ní àyínlẹ́gbẹ̀ẹ́ wa gánà, wọ́n ẹsẹ̀ dè kílè, wọ́n ẹsẹ̀ rí epo wọn ní.
Epo tí pẹ́rẹ́gì kan lọ.
Sẹ́ẹ̀rì wọ́n tiẹ̀ wá gbọ́n. Afẹ́wà Islam, afẹ́wà Islam, wọ́n ti afẹ́wà Islam àni wọ́n tiẹ̀ wá gbọ́n àwọn aláṣẹ wa, àwọn dáadáa tọ́lọ́run kó adé lọ́wọ́ yìí.
Epo tí òjú pẹ́rẹ́gì kan lọ, wọ́n sì ń gbádùn.
Sẹ́yìn jẹ́ tí wọ́n bá kọ́kọ́ fẹ́ dìbò, wọ́n mọ̀ tí wọ́n bá ti pé wọ́n fẹ́ kàǹpé, wọ́n mọ̀ wọlé wá tọ́ kálukú. Afáà tí wọ́n wà ń bí, àwọn afáà tí wọ́n ká àwọn ọmọ kéwú ń bí, ẹ̀ẹ́dọ̀ ẹni akọjá ń bí, ẹ̀ fún wọn ní 250,000.
Àfa o.
Ọgbọ́n wọn ń dá o.
Àdánwò kan tó wà bẹ́ẹ̀ bí owó.
Afẹ́wà Islam, ṣé wàá rí tán bá wọlé tán, ẹ pè nọ́mbà wọn kọ́dà, ẹ pè ńgbà 80 kọ́dà wọn ò ní gbé.
Gbà 80. Ó sì máa rí báyìí.
Pa kan sọ fún mi sẹ́, ó ní òun ti sọ fún àwọn Alájì kìíní ká má máa pe ọ̀gá òun mọ́. Mo ní èyí ṣe. Ó ní ọlọ́gàá máa wò wọ́n rí pé àbágà ní máa bọ́rọ̀ lọ, máa bọ́rọ̀ lọ, máa bọ́rọ̀ lọ. Wọ́n bá ti tún dùn ní block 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 that number.
A jẹ́ pé mi máa sọ kínní ká jẹ́ pọ̀ wọlé. Mo ní gbogbo ẹni tí èèyàn bá pè tọ́tara gbé, ó ní ìdí rẹ̀ ni.
Wọlé.
Ó ní ìdí rẹ ní, ó ní ìdí rẹ ní.
Ó ní ìdí rẹ̀ tọ́tara gbé.
Afẹ́wà Islam.
Àní ẹlòmí báwa náà ti kéré wọ̀nyí, fóònù ẹlòmí èrò pọ̀ mbẹ́. Tẹ́ ẹ bá ní nọ́mbà ẹlòmí ẹ kọ̀kọ́ wò pé ẹ lágbájá.
Ó pè mí.
Ẹ máa wò ó.
Bẹ́ẹ̀ ti ń pa fóònù fún wa ẹ ọlọ́wọ́n pa fóònù fẹ́ yìí náà.
Ẹ kú jẹ́ mẹ́ta. Ẹ dákun nọ́mbà kínní mo ní kẹ́ mo ní àwí bẹ́ẹ̀ náà pé ẹ sábà pè.
Ẹ sábà pè wá nọ́mbà wọn lẹ̀ ń wá kí. Afẹ́wà Islam, ẹ jẹ́ ká béèrè ìbéèrè.
Bẹ́ẹ̀ ni, dákun
A fẹ́ ha owó Tajudeen Ọ̀lẹ́sìn.
sún kù òǹbí rédíò rẹ.
Ení,
Sálámà wọlé, dákọ̀ rẹ fún wa.
èjì, ẹ̀ta.
Ìbéèrè tábéèrè ò lè farabalẹ̀ dáadáa. Tọ̀ kọ́dà lè pé òkè kúrò láwù, a lè pé òkè kúrò láwù.
Owó ni tòní. Owó ni tòní 3,000.
Sáà rí ké.
Tajudeen, ambassador Tajudeen Ọ̀lẹ́sìn, ọ̀rẹ́ Mádìbọ̀ tí bàbá wa wà lórí, òun ló kó wa.
Mo sábà ṣe dáadáa fún un. Ìwọlé.
Yes.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Kí ló kọ yín? Ń bọ̀ lẹ́tí ń pè.
Níbo lẹ ti ń pè lẹ́tì bọ̀?
Habibullah ló sọ̀rọ̀ láti ọmọdà.
Ah, yes.
Ṣe dáa.
Ah, ìbéèrè.
Béèrè. Alhaji Habibullah. Ẹ ké kọ́ ẹ̀rọ kì í gbọ́. Suratul Ikhlas. Ẹ ké dáadáa.
Bismillahir Rahmanir Rahim. Qul huwa Allahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad. Wa lam yakun lahu kufuwan ahad.
Ọ̀yá yìí máa bọ̀ ní Diamond 80.7 wá gba 3,000.
Wá gbowó. Wá gbowó.
Afẹ́ Islam, sẹ́yìn gbàtọ́ lóun jẹ́ Habibu, ó kọ́ Bàbá ọ̀làjì àgbà ní Ọlọ́run àyà mi wá ń ṣe kí.
Wọlé tó bá wù. Sẹ́ẹ̀rì èyí ń gan lójú kíkọ́ ẹ̀ ǹjẹ́ sí súrà tí gbogbo súrà bàbá fẹ́ràn.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ ayé mọ bàbá mọ Suratul Ikhlas.
Bẹ́ẹ̀ni, Ọlọ́run sì ní ó kí ó yege. Tó wa aleykum salaam wa rahmatulahi wa barakatu. Kí ló kọ yín bọ́lá tí ń pè?
Yusuf ló ń sọ̀rọ̀ láti Ìlọrin.
Yusuf.
Láti Ìlọrin.
Yusuf.
Èkó lẹ̀ ń gbé ni.
Ìlọrin náà mú wa.
Ẹ̀yìn àdúgbò
Àdúgbò yìí làwọn fẹ́ mọ̀, Ìlọrin kí ni?
Èkó lèmi.
Àwọn àdúgbò táwọn nẹ́pọ̀ gbọdọ̀ gòkó jáná.
Àdúgbò dáadáa nù.
Àdúgbò dáadáa nù.
Tó àfa wa kílẹ̀ gbogbo yín. Tó àfa Yusufu, ìyá tó bí Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ìyá tó bí Muhammad, ẹ bá ń sún oko ẹ̀gbọ́n ànábì tó bí.
Ẹ̀gbọ́n ànábì.
Ẹ̀gbọ́n Muhammad.
Abdulmutali.
Yéé.
Abdulmutali.
Tọ bẹ́ẹ̀ bá wá gbowó ni ìyá rí ìyá ànábì Muhammad kan náà ló bí. Mo kàn dàbéèrè ìrúmọ yín lọ́wọ́ ní sẹ́gbẹ́ máa wádìí kéwú dáadáa.
Àwọn wọn ò wo tíra dáadáa.
Máa wò dáadáa sẹ́gbẹ́.
Ó kù bàbá ànábì nìyí.
Ṣe rí Amina tó bí Muhammad kò bí ẹlòmíì ṣáájú, kò sì bí ẹlòmíì lẹ́yìn ànábì.
Sallallahu alaihi.
Àmọ́ ńgbà tó ní òkè lélẹ̀ ni.
Ẹ wá gbowó, ẹ wá gbowó dé.
Àwọn èèyàn wá sí pọ̀ ńbẹ ni.
Ẹ dákun, ẹ wá gbowó dé.
Ẹ má bọ̀ Ọgbà 3,000.
Wọ́n ti gbà mí kẹ́ ẹ máa wò dáadáa.
Ẹ máa wo dáadáa kẹ́ tó mọ dáhùn o.
Ta ló tún kàn?
Ẹni ọba tún kà kó tún bọ́ sí i.
Aleykum salaam tí la barakatuh.
Irú sálámù wẹ̀lẹ̀. Sálámù láyé aleykum wa rahmatulahi wa barakatuh.
Salamu tó gbàdúdé nù.
Àwọn adájọ́ gbàdí sáná gbàdúlé.
Salamun alaykum. Bí assalamu alaykum.
Èyí tí ń bẹnu Kùránì nù. Ọ̀ya ẹ má jẹ́ ayọ̀ sí. Náà.
Yusufu.
Yusuf tó lẹ́yìn náà.
Nígbà tó wà náà bàbá.
Tọ́ àmì kí wọ́n sọ yín. Kí ló kọ àdúgbò yín?
Kí ló kọ àdúgbò yín?
Ọ̀dà kí ló kọ?
Táìmù ti fẹ́ la kí lẹ ọyá ìbéèrè.
Ìbéèrè lọ́kàn báyìí. Àfàwà Yusufu. Súrátù Yusuf tó wà ní Al-Qur'an. Àyà mélòó ni?
Ọlọ́run jẹ́ àpàdé dáadáa. Ọlọ́run gbogbo etí tó gbọ́ ètò wa yìí lónìí. Ọlọ́run wọlé Kùránì àwìn. Ẹ ní fetí yìí gbọ́ ìbànújẹ́. Àtolóṣèlú àtòǹjọba tẹ gbọ́ ètò wa yìí. Èyí tí inú bá ń run Ọlọ́run ọba yín lo oògùn tẹ́ lò tí èsà. Ntọ́ yẹ káwọ̀ sọ làwa sọ ni. Ìyà ń jẹ àwa náà tọ́ rárá Nàìjíríà ni wa.
Àyà tó wà ní Súrátù Yusufu 111 ni. 111 ni 111.
Torí ijọ́ mi.
Torí ijọ́ mi.
A lè béèrè ẹ̀ níjọ́ mẹ́jọ o.
Naam, tàtó ni.
Ó ti tán.
Aleykum salaam wa rahmatullahi wa barakatuh.
Ẹ ló àbá àbí yan mi.
Kí ló kọ yín? Kí ló kọ yín? Mukadamu. Abdulsalam.
Oh, Abdulsalam.
Allahu akbar kabira. Ẹ ṣeun.
Ìbéèrè rẹ rèé.
Tó ìbéèrè yìí rèé o, àfa Abdulsalam. Àyà kan sọ pé subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Sínú Al-Qur'an náà lọ wa? Tó ṣé àárín ni àyà ń wà ní àbóhùn lọ parí súrà? Ọgbà.
Máa bọ̀ wá gba 3,000. Máa bọ̀ ní Diamond 88.7 FM, your shining supreme station. Ẹ fọkàn balẹ̀.
Suratu Safat.
Ọlọ́mọba akẹ́ ọ̀rọ̀ àdájẹ́ àgbà. Ọlọ́mọba akẹ́ ọ̀rọ̀ àdájẹ́ àgbà. Ọlọ́mọba akẹ́ gbọ́ wọn àfa. Ọlọ́mọba ṣàánú gbọ́ wọn àfa. La ilaha illallah. Àwọn òkú tiwa náà ọlọ́mọba akẹ́ ọba àgẹ̀ wọn. Ìkẹ́dọ̀lá tó gbé o. Àforíjì lọ́pọ̀lọpọ̀.
Àmín.
Kọ̀lọ́bá Abdulrahim oníwàsí àgbáyé àbá mi dáadáa.
Ìkẹ́ àtọ̀là tó pé o,
Àforíjì lọ́pọ̀lọpọ̀. Ìkẹ́ àtọ̀là tó pé.
Àforíjì lọ́pọ̀lọpọ̀. Kò lọ bá Abdulrahim
Oníwàsí àgbáyé àbá wa dáadáa.
Salatu rabbi wa salamu ala abina Alaji àgbà.
Olúwa salatu rabbi wa salamu. Salatu rabbi wa salamu. Ala abina Alaji àgbà.
Ẹni kéwu tí ó bá tẹ̀lé ń tọ́ bá ké kéwu Sátánì ní kò ní dùn àmì.
Ẹni kéwú tí ó bá tẹ̀lé ń tọ́ bá ké.
Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.